EMS on the mix.
Oh, I see. Eh. Da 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 da. Lóko sínú Ọpẹ́yẹmí lórúkọ mi. Torí bá pẹ́ nílẹ̀ àjíire. Ah. But ever since I been doing my thing, my story never change. Oh. So bàbá wa gbèjà mi jà, kọ́mọ aláṣọ mi má wá kìsà, kọ́mọ ẹlẹ́ran mi má jẹ gungun, bàbá mo ní wàá múnú mi dùn. Oh Lord of mercy, na beg I dey beg. Ìyanu yẹn bàbá mi jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi o. Ìlérí mi bàbá jẹ́ wá sí ìmúṣẹ, ayé tí mo wá kí má ṣerú ẹgbẹ́. Ìyanu yẹn bàbá mi jẹ́ kó ṣẹlẹ̀, kí má rọ́wọ́ mú kí má tọrọ jẹ. Ajé ògúngún ní sọ̀wọ́ ní sọ̀bòjì. Wá fi lé mi ṣe ibùgbé òkè mi tó pin. Oh Lord, bless up my house, kẹ̀kún mi lè dẹ̀rín o. Ohun ojú ti rí ẹnu onílé ròyìn o. 'Cause it's been a while I been sing this song. No be today o ti pẹ́ gan. I dey do my thing ní all along. Torí èmi gan fẹ́ lálùyọ. Tó a ṣe torí bá pẹ́ nílẹ̀ àdìrẹ. But ever since I been doing my thing, my story never change o. Oh. So bàbá wa gbèjà mi jà, kọ́mọ aláṣọ mi má wá kìsà, kọ́mọ ẹlẹ́ran mi má jẹ gungun, bàbá mo ní wàá múnú mi dùn. Oh Lord of mercy, na beg I dey beg. Ìyanu yẹn bàbá mi jẹ́ kó ṣẹlẹ̀ láyé mi o. Ìlérí mi bàbá jẹ́ wá sí ìmúṣẹ, ayé tí mo wá kí má ṣẹrú ẹgbẹ́. Ìyanu yẹn bàbá mi jẹ́ kó ṣẹlẹ̀, kí má rọ́wọ́ mú kí má tọrọ jẹ. I no dey shake, I no dey slack, I'm after the first, I no one last. I dey make it while the sunshine, so I must shine when I must shine. 'Cause I know dem no fit switch up the light. Oh Lord, fortify me today, kí n bá lè lékè wọn. Ẹ̀bà wa mi ó lọ́dún kí n bá lè borí wọn o. Ìlérí mi bàbá jẹ́ wá sí ìmúṣẹ, ayé tí mo wá kí n má ṣẹrú ẹgbẹ́. Ìyanu yẹn bàbá mi jẹ́ kó ṣẹlẹ̀, kí n má rọ́wọ́ mú kí n má tọrọ jẹ. Express Entertainment o. Oh.
This is crazy.